Ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú pẹ̀lú Olúọmọ pírẹsẹ́ńtà, èyí tí ń sọ̀rọ̀ nípa ìtàn tí ń tan ni àti bí àwọn tí wọ́n là àmì laka bí wọ́n ṣe là. Lára àwọn tí wọ́n nítàn tó tàn wọ́n pẹ̀lú bí wọ́n ṣe là àmì laka, ọ̀dọ̀ ìkan nínú wọn náà la wà yìí, ìyẹn ni ìránṣẹ́ Ọlọ́run alààyè Pásítọ̀ Stephen Kórèdé Olúwaṣọlá. Kí ni ìtàn tó tàn wọ́n? Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi là àmì laka, tí wọ́n fi jẹ́ níyì ẹni àpọ́nlé láwùjọ? A fẹ́ fojúkojú pẹ̀lú wọn láti lè mọ ìtàn tó tàn wọ́n fáyé rí àti ìtàn tó là wọ́n tí wọ́n fi dẹni ọlà láwùjọ.
Olúọmọ, Olúọmọ la fẹ́ máa gbọ́.
Olúọmọ Federation.
A round of applause for them. Thank you. Thank you.